Ẹnikẹ́ni kò gbọ́dọ̀ mu ọtí nínú ààfin mi mọ́, Olúwo ti ṣèkìlọ̀. Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti fòfin de mímu ọtí líle lágbègbè ààfin rẹ̀ báyìí. Nínú fọ́nrán fídíò tí akọ̀wé ìròyìn rẹ̀ Ibrahim Ali fi síta lásìkò tí kábíyèsí ń ṣèpàdé pẹ̀lú àwọn tó ń ṣiṣẹ́ nínú ààfin lópin ọ̀sẹ̀ tó kọjá níbi ayẹyẹ àjọ̀dún ọdún 68 tó délé ayé ló sọ wípé ẹni tó bá wàásù ìwà mímọ́ gbọ́dọ̀ ṣetán láti gbé ìgbé ayé ìwà mímọ́. Ó ní Olódùmarè ló ní ààfin yìí, mọ́ṣáláṣí sì wà níbẹ̀ yẹn. A fẹ́ máa rí ìdáhùn lẹ́sẹ̀kẹsẹ̀ sí àwọn àdúrà tí a bá ń gbà níbí. Tí ẹ bá fẹ́ sọ nǹkan di mímọ́, ẹ gbọ́dọ̀ kọ́kọ́ sọ ara yín di mímọ́ ni. Mo gbé ìgbésẹ̀ yìí láti sọ yín di ẹni tí mo lè fi yangàn, tí mo sì máa pè ní ènìyàn tèmi. Tí ẹ bá fẹ́ mutí, mo bẹ̀ yín, ẹ jáde kúrò nínú ààfin yìí, ẹ kọjá sí ẹ̀yìn fẹ́ǹsì kí ẹ lọ mu ọtí níbẹ̀. À ń wàásù ìwà mímọ́, a kò gbọ́dọ̀ fọwọ́ kan ohunkóhun tó jẹ́ ọtí lágbègbè yìí. Kò sáàyè fún ohunkóhun tó tako òfin Ọlọ́run níbí. Onírúurú nǹkan làwọn ènìyàn ń sọ lórí ìkànnì ayélujára nípasẹ̀ ìgbésẹ̀ tuntun tí Olúwo gbé yìí. Ọkùnrin kan tó ń pe orúkọ ara rẹ̀ ní Ààrẹ Ìṣọ̀lá Ògúnkòrú gbóríyìn fún Ọba Àkànbí. Ó ní ìbùkún ńlá ni láti ní irú rẹ̀ lọ́ba nílùú Ìwó, ó sì gbàdúrà pé kó túbọ̀ máa jọlá oore-ọ̀fẹ́ Ọlọ́run. Bákan náà ni Ahmed Adéọ̀kín sọ ní tirẹ̀ wípé kí Ọlọ́run jẹ́ kí ìgbésẹ̀ náà ó rọ Ọba Àkànbí lọ́rùn. Ní ti ayẹyẹ ọjọ́òbí Ọba Adéwálé Àkànbí, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adélèké kan sáárá sí ìgboyà àti àfojúsùn rere tó ní nípa ìdàgbàsókè ilẹ̀ Ìwó lápapọ̀. Adeleke ṣàpèjúwe Olúwo gẹ́gẹ́ bí ọba tó jẹ́ àmúyangàn fún gbogbo àwọn ọmọ bíbí ìlú Ìwó àti ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀ lórí ipa tó ń kó nípa ìmúgbòòrò àṣà lójoojúmọ́. Gómìnà sọ síwájú sí wípé gbogbo ọlá àti òkìkí tí Olúwo ní ló fi ń wá ọ̀nà ìdàgbàsókè.